Gbọ́ mi àbí láti máa wò mí kétékété bí alẹ́ Adémọ́lá náà lórúkọ mi. Ṣáájú gbogbo, kí Olúwa kó bùkún mi, kó bùkún olóyè Sunday Igboho. Ṣé mọ̀ pé mo máa ń sọ pé kí Olúwa kó bùkún orílẹ̀-èdè mi tí mo mọ̀ sí Yorùbá Nation, àmọ́ ó máa nídìí tí mi fi ní gbà náà bẹ́ẹ̀ wọlé lénìí. Torí wípé àwọn àgbà bọ̀ wọ́n ní igi gogoro má gún mi lójú òkèèrè láti wò ó. Ẹ ti fẹ́ máa sún mi kan ògiri. Màá play voice note kan jáde. Lẹ́yìn tí n bá play voice note tán, ẹni tó ṣe voice note yìí, àrọ́mọdọ́mọ rẹ̀ ò ní bọ́nú ìyàbọ̀ bá bí igba ọmọ wọn ò ní kù kan. Ẹni tó ṣe, obìnrin tó ṣe voice note tí mo fẹ́ play yìí, tó bá bí igba ọmọ wọn ò ní kù kan. Ogún wàá fi rúdurùdu rádaràda yé lògbèsí ayé ẹ̀. Bàbá ní bá ń ṣe máa á announce openly ní àní gọ́. Torí bá a bá gọ kò sí ń tẹ́ fún wa, bá a sì gọ náà kò sí tí ó ṣẹlẹ̀. So kí èèyàn ẹsẹ̀ wàá máa mú àtàmọ́ mọ́ àtàmọ́ yẹn, ayé obìnrin tó ṣe voice note tí mo fẹ́ play, gbogbo nǹkan tó ti gbélé ayé rẹ̀ sí ni ó dàrú mọ́ lójú. Àlùbáríkà àwọn tó lódùmarè kórè ayé lé lọ́wọ́.
Owó ẹrú ó tó gẹ́, owó ẹrú ó tó gẹ́, owó ẹrú ó tó gẹ́ ní orílẹ̀-èdè Yorùbá. Ẹ jọ̀ọ́ gbogbo lé, ọ̀rọ̀ kan ni mò ń gbọ́ látòkè nípa pé ó ṣe ọ̀rọ̀ ògùn kò ṣọ̀rọ̀ ògùn. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká mú ní kékeré o. Ẹ má jẹ́ ká mú ọ̀rọ̀ ògùn yìí ní kékeré, nítorí wípé àwọn ọ̀tá tó fojú jọ̀rẹ́ wọ́n pọ̀ láàrin wa o. Mo dẹ̀ tún gbọ́ tó sọ wípé Démọ́lá kan, omíyalé kan ló ṣológun pákọ̀, ṣómíyalé lórúkọ ẹ̀, wọ́n lóun ló fẹ́ tún gba ìbọ̀dè. Wọ́n ní Démọ́lá yẹn ló tún fẹ́ gbàbọ̀dè láti ọ̀dọ̀ àwọn olóṣèlú tó tún fẹ́ fi sọ àwa ọmọ Yorùbá Nation lẹ́nu. Ṣó ti yé yín? Ẹ jọ̀ọ́, ẹni tó bá mọ Démọ́lá omíyalé yẹn, ẹ bá wa mú dáadáa o, ẹ mú re o. Ẹ bá wa mú Démọ́lá omíyalé, ẹ bá wa mú re o. Ó ti gbàbọ̀dè ní o, ẹ má jẹ́ ká fojú kékeré mu. Démọ́lá yẹn ti gbàbọ̀dè. Ẹ dẹ̀ bá wa ránṣẹ́ sí bàbá wa Ṣifọ́ Sunday Ìgbòho. Ó fẹ́ bà orúkọ ẹ̀ jẹ́ ni o, ó fẹ́ bà orúkọ bàbá wa Sunday Ìgbòho jẹ́. Démọ́lá yẹn ló ń lò ó, omíyalé ló ń lò. Omíyalé yẹn òun ló fẹ́ gbàbọ̀dè fún bàbá wa Sunday Ìgbòho. Ẹ jọ̀ọ́, ẹ bá wa mú re o, ẹ má fi ojú kékeré mú ọ̀rọ̀ yìí o. Ẹ má fojú kékeré mú ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ yìí ò ń ṣọ̀rọ̀ kékeré o. Ẹni tó bá mọ Démọ́lá omíyalé, ẹ jọ̀ọ́, ẹ bá wa mú re. Òun ló fẹ́ gbàbọ̀dè fún wa o. Ó kújọ́ kan, ó kújọ́ méjì tá fẹ́ lọ declare. Démọ́lá yìí ló fẹ́ wá takò wá o, òun ló fẹ́ dènà Yorùbá Nation báyìí o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa mú re o, ẹ má mọ̀rọ̀ yìí ní kékeré o. Ọ̀rọ̀ ògùn yẹn òun ló fẹ́ lo Démọ́lá yẹn fún, òun náà dẹ̀ mọ̀, ó ti lọ gbowó. Démọ́lá omíyalé ti lọ gbowó ni o. Ẹ jẹ́ ẹ bá wa kígbe ẹ̀ síta o, ẹ bá wa kígbe ẹ̀ síta. Owó orú tó gẹ́, ó tún fẹ́ fà wá lọ sí oko èwo ẹrú ni o. Démọ́lá omíyalé ló fẹ́ fà wá lọ sóko èwo ẹrú o. Ẹ bá wa mú re o. Ẹ jọ̀ọ́ o, gbogbo ayé, gbogbo ọmọ Yorùbá Nation, ẹ bá wa mú Démọ́lá omíyalé re. Ó fẹ́ borúkọ bàbá wa Sunday Ìgbòho jẹ́ ni o. Ó tún fẹ́ kọ́ràn sí ara ẹ̀ lọ́rùn láì ṣàwa ni o. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation ti dúró, ó ti dúró o. Démọ́lá omíyalé, ọwọ́ ti bẹ́ẹ̀ o, ọwọ́ ti bẹ́ẹ̀ o. Lè rí nǹkan kan ṣe fáwọn ọmọ Yorùbá Nation. Ó fẹ́ gbàbọ̀dé ni, ó fẹ́ gbàbọ̀dé, ó máa bẹ́tà kó lọ gbàbọ̀dé ẹ sọ́hun o. Ẹ bá wa mú Démọ́lá omíyalé re o. Ẹ má fojú kékeré wo ọ̀rọ̀ yìí o. Ẹ pariwo síta o, ẹ pariwo síta, nítorí ìjọ declaration wa ti fẹ́ dé tán o. Ẹ pariwo síta o. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ o. Ẹ ṣé o. Òwò ẹrú ó tó gẹ́ o, ó tó gẹ́, ó ti sú wa o, ó ti sú wa. Démọ́lá omíyalé, ó ti sú wa o. Démọ́lá omíyalé, má kó wa sóko ara jẹ́ o. Ẹ ṣé o.
Kì í bínú, kì í bínú, ọmọ àlè èèyàn ní sí fà á. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí mo gbé ń gbá yín? Ṣé a kì í nífẹ̀ẹ́ ilẹ̀ bàbá ẹni ni mo nífẹ̀ẹ́ ilẹ̀ bàbá mi ni? A kì í nífẹ̀ẹ́ olóyè Sunday Igboho òòṣà ni mo nídìí olóyè Sunday Igboho ni? Ẹ wá bẹ̀rẹ̀ sí ní bà mí lórúkọ jẹ́. Ẹ wá bà mí lórúkọ jẹ́ lórí nǹkan tí ò nítumọ̀, lórí tẹ́ ẹ̀ ṣèwádìí yín lé lórí. Olóyè tí Sunday Igboho òòṣà, bàbá ti ń ṣe ọjọ́ òbí ní ìsìn, yóò ti fẹ́ lé ní àìmọye ọdún, kí n má dákọ̀ ọdún kan. Olóyè sì máa ń ṣe ìwòsàn ọ̀fẹ́ fún àwọn èèyàn ní ọ̀kọ̀ọ̀kan òjìòjì ní orí oríṣiríṣi irú àrùn tó bá ń ṣe àwọn èèyàn. Kódà àwọn tó máa ṣe iṣẹ́ abẹ fún ẹlòmíì. Kí ló wá dé? Àwa la fẹ́ ṣe tọdún yìí. Ara obìnrin kan, ìyá kan tí ò ní jèrè ọmọ, tó ń jẹ́ pé gbogbo ohun tó fi àárọ̀ rẹ̀ tó fa àárọ̀ rẹ̀ kó jọ, ọ̀sán ni ó dàrú dèbòlè tàṣí pé yóò dalẹ̀. Ọwá mú orúkọ mi, ó fẹ́ borúkọ mi jẹ́ pé ẹ oògùn yẹn o, ọwọ́ ìjọba la ti gbà ó, a fẹ́ máa pààyàn ní èmi ọ̀dàlẹ̀. Ó tó kẹ́ pè mí lọ́dàlẹ̀, ẹ̀yin olórí burúkú àfibisólóore. Ó tó kẹ́ pè mí lọ́dàlẹ̀, màá wá bẹ̀rẹ̀ sí ní wùwà yẹn. Ṣèbẹ́ ẹ ti pè mí lọ́dàlẹ̀.
Èmi ni mo fẹ́, mi ò fẹ́ kẹ́ declare Yorùbá Nation. Èmi níjọba gbowó fún, èmi làwọn olóṣèlú gbowó fún tí mo fẹ́ máa pa yín àbí kàkà kẹ́ borúkọ mi jẹ́, màá fi Yorùbá Nation lẹ̀ fún yín. Màá ṣe kí ni? Màá fi Yorùbá Nation, màá fi sílẹ̀ fún yín. Kí ló dé, ẹ̀yin ọmọ Yorùbá? Kí ló dé? Àgbẹ̀ sọ pé kẹ́ ẹ fura, kẹ́ ẹ fura, kẹ́ ẹ fura, ẹ kọ̀ láti fura. Wọ́n dá platform kan lẹ̀, òwò ẹrú àbí nǹkan, òwò ẹrú ó tó gẹ́. Ibẹ̀ lóbìnrin yìí ti sọ̀rọ̀ yìí tó fi wá di tọ́rọ́ fọ́nkálé, débi pé audio yìí dé ọ̀dọ̀ olúwa mi, ó dọ́dọ̀ olóyè Sunday Igboho. Audio yìí náà fi jí mi láàárọ̀. Ẹ̀yin náà ó gbọ́, ẹ gbọ́. Kì í ṣe pé mo kàn ń sọ̀rọ̀, kì í ṣe pé mo kàn ń bínú, kì í ṣe pé mo kàn ń gbára ta lásán. Èmi ó lé mi ń dalẹ̀, èmi ló kùtà fẹ́ lò. Ìyá yìí, tó o bá mú ẹ̀rí yẹn jáde, oògùn tó lágbé fún mi yẹn tó o gbé jáde, gbogbo tó o ní pátápátá ìní ọ̀sán kú mọ́ lójú. Ìyá, gbogbo tí ń jẹ́ ìyọ́nú Ọlọ́run pátápátá ó ti jìnnà sí wọ̀ ìyá yìí. Gbogbo ègún tí ń bẹ́nu Kùránì, gbogbo ègún tí ń bẹ́nu Bíbélì ń bẹ lórí ìwọ ìyá yìí. Àyàfi tí ń bá dalẹ̀ ìran Yorùbá lókù, tí ń dalẹ̀ ìran Yorùbá. Tó bá sọ ọdún eléyìí, ìyá tí mo jẹ́ àrọ oló mélòó ló yín lọ jẹrú ẹ̀? Ẹ tó bá mọ̀ pé ń jẹrú ìyá tẹ́mi jẹ tí Lady K jẹ, táwa méjìlá tá làbújá jẹ, pọ́ọ̀tà kó wá sọ. Ẹ̀yin olórí burúkú yìí, ọ̀rọ̀ àwọ̀ mi sòsòsò, wọ́n fẹ́ borúkọ mi jẹ́, kó tó gbà mí lórúkọ jẹ́, á fi Yorùbá lè ṣọlẹ̀ fún yín o. Fọkọ mi dáná ọjọ́ kan lèèyàn ṣe kíni lèèyàn kọ òsàbò lè gbè mí ṣe bí mo ṣe fẹ́ bá mi gbàgbọ́ wa bí mo wà mọ́ ń jẹun náà. Kó ló gbé mo bẹ̀rẹ̀ sí ní ṣe Yorùbá Nation, I was living fine. Yorùbá Nation ti sọ mí dẹ́ntì mo dà àdẹ̀ tó miles torí ìfẹ́ tá a ní. Ẹ ti wá fi ìfẹ́ yẹn, ẹ ti sọ di nǹkan bí ìmọ̀ wa lọ́wọ́. Ẹ ti mú ìfẹ́ yẹn, ẹ ti jẹ́ kó sú wa. Ẹ ti mú ìfẹ́ yẹn, ẹ ti jẹ́ kí n rí gẹ́gẹ́ bí ẹni wípé èmi ni mo fẹ́ràn yín, ẹ fẹ́ràn mi lórílẹ̀‐èdè Yorùbá. Kò sí ewu o, kò sí láburú. Èmi náà ó fi Yorùbá Nation lẹ̀ fún yín. Olóyè Sunday Igboho ni mo ń ṣe, Olóyè Sunday Igboho ni mo tẹ̀lé. Ẹ̀yọ́ lórí burúkú ọmọ rẹ kílẹ̀, irú ìyá òfò, ìyá tó jẹ́ wípé mọ́tò ní ọ́ pa, kò ní kú bí aṣọ ẹ̀ wà, tí ò ní jèrè ọmọ. Kó ìwọ ìyá yìí, mi ìfẹ́ mọ́ kú ẹ, mi ìfẹ́ mọ́ tọ́ jẹ́, àmọ́ bọ́ bá bí igba ọmọ, kò sẹ́ǹtì ó dùn ó sí ọ. Àlùbáríkà àwọn tó Olódùmarè kò lè ayé lọ́wọ́. Kó bí igba ọmọ, igba igba, kó bí igba ọmọ, ìkan báyìí ò ní dúró sí ìwọ ìyá yìí, àfi tí n bá jẹ̀bi ẹ lókù, àfi tí n bá ṣe tó ní mo ṣe lórí Yorùbá Nation struggle yìí. Ọ̀pọ̀ nǹkan ti nù mí, mo pàdánù ìyá. Ìwọ kan wá jáde onímọ̀ dalẹ̀. À ìwọ ìyá yìí, àdàbí tó bá gbé ní July 1st, ẹ̀mí àdògán àtàfà àfàtàyọ̀ bọ́ lókun. Àmọ́ nígbà tẹ́mi wọ́n bọ̀ yìí, gbogbo tí wọ́n ìyá yìí tó fi ṣe aṣọ ara pátá lọ́lọ́mọ tù lára rẹ̀. Alálẹ̀ Yorùbá, ọ̀sẹ̀ méjì ilẹ̀ Ìbàdàn tí mo ti wá òní kò ní jí oríire mú mọ́lájì rẹ̀. Ìwọ ìyá ẹ̀ àti wọ́ àtàwọn tẹ́ẹjọ́ ń pé bíríkótó, tẹ́ẹjọ́ ń pé bíríkótó, tẹ́ ń ṣèbàjẹ́ mi lágbára lọ́wọ́ Ọlọ́run, kò sẹ́ni tí ó ní àlùyọmọ nínú yín. Kí ló dé? Kí mo gbé gbà yín? Kí ló yẹ kí n ṣe nínú Yorùbá Nation tí mi ń ṣe? Kí ni èèyàn fi sọ pé mo jà fún ìran mi tí mi ò ṣe? Mo ń béèrè ni o, mo sì fẹ́ kẹ́ ẹ dá lóhùn. Kí ni nǹkan náà tí mi ò ṣe? Ọ̀wá lé mi, èmi ni ǹjẹ́ èmi ni ìfẹ́ kẹ́ kí declaration yẹn wáyé, èmi náà fẹ́ lò takò yìí, ó tiẹ̀ ti wá da. Èmi ò ní jẹ́ wọn ó lò mí, ń bẹ̀rẹ̀ sí ní lora mi. Èmi ò fẹ́ owó olóṣèlú kankan, mi ì fẹ́ owó ìjọba, àmọ́ ìwọ̀n bá gbà tẹ́ ẹ ti ní èmi ní ọ̀dàlẹ̀, ẹ wá mọ̀ pé ìwà ọ̀dàlẹ̀ yẹn màá bẹ̀rẹ̀ sí ní wù fún yín. Ìwà ọ̀dàlẹ̀ yẹn màá bẹ̀rẹ̀ sí ní ṣe kíni, màá bẹ̀rẹ̀ sí ní wù fún yín. Kẹ́mẹ́kẹ́ ni mo sọ̀rọ̀, ẹ máa gbọ́ voice note yẹn, ó ti circulate káàkiri oríṣiríṣi kọ́. Mo ti gbà pè lọ́tún, mo ti gbà pè lọ́sì. Kí ló dé? Dókítà àní ó ṣètò ìwòsàn yìí, Dókítà Olóyè Sunday Igboho gẹ́gẹ́ ni, kì í ṣe dókítà mi. Ẹjọ́ nítorí Ọlọ́run, ó ti á jẹ́ Jẹ́ aláànílò oògùn, àsọ bí ẹ kó oògùn wá. Dókítà, èló lẹ́ lò fún oògùn? Iye báyìí ni o, ẹgbà iye báyìí. Ẹ wá lèmi ti lọ gba owó ni. Ìwọ ìyá yìí, gbogbo tó ní pátá, bó bí igba ọmọ sẹ́, kò ní kù kan. Ayé rí ó rí dúdúdúdú ni. Ẹnu tó fi sọ voice note yẹn, tó fi sọ ọ̀rọ̀ yẹn, ò tún fi ẹnu yẹn, ò fi sọ nǹkan rẹ mọ́ láyé ẹ.